Ẹ káàárọ̀ bàbá Kàmọ́lì. Ìyá ìjọ má kí mi kú, ìwọ́wọ́ ṣòkòtò sùn lánàá tó rẹ̀ mọ̀ para ti kún. Mi ṣe ní máwọn ṣòkòtò ṣe fẹ́ fi kí níyẹn pa mí ni. Àbórígbà tí bá pariwo kẹ́ tó mọ̀ kún ta mí ni. Kò káre, èmi náà máa mú ṣìnà lójú pálí. Ìwọ nìkan ló kún dájẹ́, má bínú tí má pín kárí. Ẹ̀wọ́ alátùnátọ̀ yìí pankẹ́rẹ́ ni máa fi yàdí yín. Ìwọ lọ fọṣẹ jàre kí wọ́n lọ fọ mọ́tò jáde yín. Ó dàbọ̀ ìyá Kàmọ́lì, mo ti fẹ́ máa lọ bí iṣẹ́. Ó dàbọ̀, ẹ fowó lé tabadánú ẹ̀kún ní jẹ. Kàmọ́lì, iṣẹ́ wo ni wọ́n ṣe nígbà tó jí lè ní? Dáàdì mi, mo ti fọ mọ́tò yín tán, mo ní kí wọ́n pè yín.
Ẹ káàárọ̀ daddy mi, iṣẹ́ ti fẹ́ máa lọ nìyẹn.
Òpó dùn mi ò tí lọ, mo ní kí n lọ ra adìyẹ.
Owó tí mo bèrè lánàá, ẹ sọ pé tó bá dé nìyí.
Tí bá débi iṣẹ́, ṣé mi ò ní pick call tó bá pè mí? Kàmọ́lì, mo gbọ́bẹ̀ kaná, jẹ́ kí n lọ sí balùwẹ̀. Tọ́bẹ̀ yẹn bá jóná pẹ́rẹ́, gbogbo ara ẹni máa lùkẹ̀. Mo ti gbọ́ ìyá Kàmọ́lì, mo ní rábàtù lọ́la. Ẹjọ́ ẹ jẹ́ kí n fọkàn sí kémi náà lè gba dọ́là.
Kí ló ń jóná ládùúgbò? Ṣáwọn kan tún ta súyà ni? Tí bá kú sọ̀rọ̀ nísìnyí, wà ní mò ń bẹ́ bí búmà ni. Àbọ̀bẹ̀ tí mò ń gbé kaná ló ń jóná, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Àbọ̀nà tó sọ̀kalẹ̀ wá bẹ́ẹ̀ mi lẹ́ni omi ò ní gbẹ́ bẹ́ẹ̀. Yé mami mami mami. Ó yá, lọ kúnlẹ̀ síbẹ̀ yẹn, ibẹ̀ ni dáadé ti máa bá ẹ. Ó yá, áńgẹ́lì tó dá kàbíyá yàtọ̀ sẹ́yìn tó dá ẹ. Àwọn tó jù lọ́wọ́ lóṣòdì tó bá yàn wọn takùnù. Ìwọ kọ́kùn kan lọ́tọ̀ òlọ́gbọ́n lórí Káàbọ̀ tẹ́lẹ̀ bàbá Kàmọ́lì, báwo níbi tẹ́ lọ?
Ilé o.
Àmàdúpẹ́ ìyá Kàmọ́lì, iṣẹ́ eléyà ti jẹ lọ. Nígbà tí máa débẹ̀ lé ní gbogbo ọ̀rọ̀ mi lórí létí wọn. Àwọn ọmọge tó wà níbẹ̀ gan ní pé kí n máa dé tiwọn. Ẹ̀yin tí bẹ̀rẹ̀ kóbókòbó àdàgbọ̀n má dànù. Bóun yín tó bá ti gbowó ẹ lè máa lọ fi ṣèrànù. Ajá yín fẹ́ràn fẹ́kù tó ẹ lè béèrè pé kí ló gbé. Ẹ̀rọ ọmọ lórí ìkúnlẹ̀ ẹ̀dẹ̀ lè béèrè pé kí ló ṣe. Ó dà Kàmọ́lì kí wá o. Ẹ wọlé lọ náà. Àní mo ní pé kí ló ṣẹlẹ̀?
Ó ti jẹ́ kọ́bẹ̀ jóná.
Oníyẹ ẹlẹ́nu jabala bí yọyọ ìyá Kàmọ́lì. Ọlọ́pọ̀lọ́dọ̀ balẹ̀. Bó ṣe rí kúkú ni bàbá rí. Wọ́n ọmọ dìde kò bá mi bomi tó bá tutù. Ìyá Kàmọ́lì, oúnjẹ dà àbórígbà tó bá tutù. Mo rò pé kí sápò nígbà tí mo ní pọ́bẹ jóná. Níyàwó ní gìnà pélé yìí báyìí àbí súwó ná. Ìwọ súnmọ́ bí kò ṣàlàyé bọ́bẹ̀ yẹn ṣe jóná. Mákàlódò níwájú mi, má jẹ́ kó rí mi gbóná. Láti mi ẹ má bínú, mo ń gbáradì fúnra bàtù mi. Ó yá, mú kòbókò wọ yàrá fún mi kó wá bàtù mi.
Irú ilé oṣù wo lè báyìí?
Bẹ̀ṣẹ̀ wí ni contract yìí yóò máa dákẹ́ mú lókùnkú dùn. Mo mọ̀ pé bó ṣe já mọ́ yín lọ́wọ́, inú yín kúkú dùn. Láàrin company 12, ẹ̀yin lọ̀gá mi wá fẹ́ràn jù. Kẹ́yìn náà ṣàṣe nọ́mà fún mi, kẹ́ má jẹ́ lájẹran jù. Ọ̀rọ̀ yín kúkú yé mi bọ̀dà, ẹ̀mí náà máa ṣọmọlúwàbí. Ẹ̀yin náà kúkú mọ̀ pé kò yí sí níjọba Buhari. Àwọn material tí máa lò fún yín lọ́pẹ̀ ní grade 1. Ẹ̀yin náà máa mọ̀ pé nídìí iṣẹ́ yìí àbí Christmas. Anyway, wọ́n ní ₦10 million ni máa kọ́ fún yín. Kẹ́ fi máa báṣẹ́ lọ, a máa increase tá a bá fọ́ fún yín. Owó dẹ̀ ti dọ́wọ́ yín báyìí, ẹjọ́ ẹ má jojú mi. Máa fún yín l'account mi, kẹ́ send iṣẹ́ tèmi náà fún mi. Ah, ọ̀gá sẹ́kẹ́, ẹ ṣe sùúrù, ẹ mà ti dọwọ́ rú. Ẹ bá mi manage fígò yìí kẹ́yìn náà fi dọwọ́ mú. Ó dàbọ̀, àwọn máa ríra, ẹ jẹ́ kẹ́mi máa lọ báṣẹ́ lọ. Mà níyàwó kẹ́. Èmi náà mọ̀ pé ẹ ṣe bachelor. Hello fiki friki. Hello baby mi, baby you are doing well. Ẹ wò, ẹ yé máa flatter mi. Ṣo lè wá bá mi ní hòtẹ́ẹ̀lì tá ti má pàdé yẹn? Ẹ wo ṣèbó wá àbí ìwò gbàgbé yẹn. Nǹkan tó bá fẹ́ ni máa ṣe fún ẹ, owó ti dọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ṣe máa kúkú sọ nìyẹn tẹ́ bá ti fẹ́ nǹkan lọ́wọ́ mi. Ó kì í ẹ kọ́kọ́ mọ drink yìí kára yín fi balẹ̀ nà. Oníṣìnà ó gbowó tẹ kú wá bí ni máa palẹ̀ mọ́.
Zinobox Mr. Producer.
Yé owó olówó, owó olówó, owó olówó, owó olówó, owó olówó, yé. Ẹ ló sisi mi, báwo ni? Ẹ ra sábàwo ni night yẹn gbọ́dọ̀ fún mi lówó kẹ́ tó kúrò kí má fa ìtì. Night bí ti báwo? Èmi tí mo jẹ̀sùn láìpẹ́ má pàjá lọ́bọ̀ fún mi, ọmọ ìdákun mi ò láìkí. Àtàná lẹ ti débi kẹsàn náà máa wẹ má dẹ̀ mọ́. Ọmọ tẹgbẹ́ wá bí ti lọ látànà gan tẹ bá fẹ́ mọ̀. Ẹ̀tọ́ bá kúkẹ́ fún mi lówó ọtí tẹ gbà lánàá. Mo màmọ́ right mi. Pẹ̀lẹ́ àbúrò Fẹ́mi Fálànà. Òsìsì mi, má bínú, jẹ́ kí n mówó nínú mọ́tò. Bó bá wúyin kẹgbà bẹ̀sà lówó máa yà yín ní fọ́tò. Olórí burúkú àwọ̀ ti lọ, bóyá kó má bínú ti bá ní kó bá mi gba fíkò bẹ́ẹ̀, bóyá kó má dì. Wọ́n èmi ṣe rántí rábàtù tí mo ṣàlàyé fún yín, ti bá lọ wí ní bàtù yẹn ṣe mọ̀ pé màá ra lé fún yín. Mo kú jẹ́rẹ̀ Kàmọ́lì, ọmọ kan ní òkè sọmọ àlè.
Ẹ̀ẹ́ mummy mi.
Gbẹ́nu lọ́jà rí ọmọ àsè.
Yé máa gbà mí bá ayé mi ti bàjẹ́, ìyá Kàmọ́lì, kí ló dé tó fi lọ torí mi bàjẹ́?
Kí ló ṣẹlẹ̀ bàbá Kàmọ́kẹ́ tó lanu bí ẹsẹ̀ màlúù? Daddy mi, kí ló dé? What is the cause of the labad? Nígbà tó gbówó fún mi, mo ní kí n yà kí lè ra kan bọ̀. Mo wọ mọ́tò pé kí n máa bọ̀ nílé ká bá lè ṣàjọyọ̀. Làwọn adigunjalè ìbá gbébọ̀ ìjáde. Kí ló dé? Nǹkan ni wọ́n bá fìgbà tí fàmí jáde. Wọ́n lówó tí mo gbàdà mú gbé fún wọn kọ́kọ́ má pa mí. Ojú wọn ti dípa.